Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ mínísítà àná fọ́rọ̀ ààbò inú ìlú, ìyẹn the ex-minister for interior, tó wáá jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti kọ lẹ́tà, ó ti kọ lẹ́tà sí ẹni tí ó jẹ́ adájọ́ àgbà, ìyẹn adájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kí wọ́n yọ adájọ́ tó fẹ́ dá ẹjọ́ nínú ẹ̀sùn tí ó dá lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC wọn, kí wọ́n gbé adájọ́ tí ó fẹ́ dájọ́ náà kúrò, kó sì pààrọ̀ ẹ̀ sí adájọ́ míì, nítorí pé àwọn ò nígbàgbọ́ nínú adájọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé sórí ẹjọ́ náà tó fẹ́ dá ẹjọ́ wọn. Ẹ rántí wípé aró òrókùn aró ẹdìyẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, nítorí pé ẹgbẹ́ náà ó ti pín sí ọ̀nà mẹ́ta, tó sì jẹ́ pé igun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìní wọ́n ń jà sí àkóso ẹgbẹ́ òṣèlú ADC. Ẹ rántí pé lọ́dún tó kọjá ní àwọn Arẹ́gbẹ́ṣọlá àti àwọn gbajúmọ̀ olóṣèlú kan bíi Alhaji Atiku Abubakar, Sẹ́nitọ̀ Aminu Tambuwal, Peter Obi, Malam Nasir El-Rufai, Amòfin Abubakar Malami, Sẹ́nitọ̀ David Mark àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ogun wọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Bó tilẹ̀ jẹ́ pé àwọn Peter Obi tó ti kúrò níbẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà ní ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Ralph Nwosu, ló kọ̀wé fipò sílẹ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ẹ̀ tó gbé àkóso ẹgbẹ́ náà lé àwọn Àtìkù lọ́wọ́ pé àwọn nìkan ṣe àkóso ẹ̀ bó bá ṣe wù wọ́n. Bẹ́ẹ̀ ni Sẹ́nitọ̀ David Mark tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá ní òun jẹ́ alága àgbà ẹgbẹ́, tí Arẹ́gbẹ́ṣọlá tóun sì jẹ́ akọ̀wé ẹgbẹ́. Ṣùgbọ́n lójijì ní ọ̀kan lára àwọn tó jẹ́ olóyè ẹgbẹ́ tó jẹ́ igbákejì Ralph Nwosu láti ilẹ̀ Haúsá, ìyẹn Nafiu Bala, inú mà gbé ẹjọ́ dìde wípé òun ló yẹ kóun bọ́ sípò alága nígbà tí Ralph Nwosu ti bọ́ síbẹ̀ tó ti kọ̀wé fipò sílẹ̀ lábẹ́ òfin, tó sì ní bí àwọn David Mark àtàrẹ́gbẹ́ṣọlá bá ṣe gbà ṣàkóso ẹgbẹ́ kò bá òfin mu. Ọ̀rọ̀ yìí ni wọ́n máa ń fà ní ilé ẹjọ́. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, David Mark àti Arẹ́gbẹ́ṣọlá ò ní àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, ò ní wọ́n dámọ̀ gẹ́gẹ́ bí alága àti akọ̀wé ẹgbẹ́. Ṣá o, ní báyìí ẹjọ́ wọn tún ti fẹ́ bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ gíga o. Bẹ́ẹ̀ ni ẹni tí ó fẹ́ dá ẹjọ́ náà tẹ́lẹ̀, èyí onídàájọ́ Emeka Nwite, ó ti kúrò lórí ẹjọ́ nítorí pé wọ́n ti gbé e ga lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ìyẹn Court of Appeal. Ṣùgbọ́n tí Arẹ́gbẹ́ṣọlá tó ti kọ lẹ́tà nípasẹ̀ agbẹjọ́rò amòfin Mohammed Sheriff sí adájọ́ àgbà pé adájọ́ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dájọ́ náà, ìyẹn onídàájọ́ Peter Lifu, àwọn ò ní ìgbàgbọ́ nínú ẹ̀ pé yóò ṣe ojúṣàájú fáwọn, tó sì ní kí Arẹ́gbẹ́ṣọlá sì ní kán bá wọn gbé ẹlòmíì wá, ìyẹn onídàájọ́ míì.